Wọ́n ti dé tipẹ́ o.
Ṣé daddy ò ti máa bínú pé mo dá wọn dúró báyìí?
No, wọ́n ti dé tipẹ́.
Òun náà ni mò ń sọ, àbí mi ò rí mọ́tò daddy?
Ẹ daddy ò tẹ̀lé wa wá, àwa lọ́rọ́ wa ká wá.
Àwa náà wá. Ẹ jẹ́ ká wọlé ká lọ gbàdúrà.
Ẹ̀yin daddy ràn yín wá.
Nǹkan tó ń try láti sọ ni pé daddy travel, so àwa lọ́nà kẹ́kẹ́ ká wá ṣe prayers yẹn.
Daddy ò lè ràn yín.
Ẹ wò mí mà, Ọlọ́run ìpè, Ọlọ́run bàbá mi bí léwu ọ̀ṣọ́, Ọlọ́run ìpè Jésù tó wojú, Ọlọ́run tí ò bá ní tì, Ọlọ́run tí ò la ní tì, Ọlọ́run tí ò wo ní tì.
Kábíyèsí.
Sí mọ́tò.
Kábíyèsí, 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 kábíyèsí.
Alàgbà, ẹ wo bí, ẹ wo daddy ò mo ṣọ́ọ̀kì, daddy kan ló máa rán. Àbí wọ́n ní ká wá dúró dà wọ́n ká wọlé?
Rárá, wọ́n ní ká wá gbàdúrà.
Ẹ̀yin tó yẹ pé the last time tẹ wá bí, 10 hours lẹ fi gbàdúrà fún ọmọ tínú run lásán. Inú run yẹn ò lọ. Ẹ tún fún ọmọ mi lóróró, òró tẹ fún ọmọ yẹn, ara ẹ̀ ò tí ì yà sí.
Ṣe ọ̀nà ara Ọlọ́run gbà fi ń ṣiṣẹ́ àárí idà àti àbẹ́là fi ṣiṣẹ́ lọ́jọ́ yẹn, kò dẹ̀ sí lọ́fíńdà tó sí ni. Ẹ wò mí.
Ẹ ti wá gbé iná.
Ìpè ti dáhùn, ìpè ti yàtọ̀ wa.
Madam, Ẹ jẹ́ ká wọlé ká gbàdúrà.
Kò jẹ́ ká wọlé ká gbàdúrà.
Àbí kọ́ wọlé kan ṣe yín lálejò kẹjẹun.
A máa ń ṣàná di by bread lọ.
Jẹ́ kẹ̀.
Àwọn òdòdó àkàrà àti wà àti ń gbà fún bí ọjọ́ 3 báyìí.
Àwa gbàdúrà ni.
Bẹ́ẹ̀ni. Màmá, ìyanu á ṣẹlẹ̀. Ó ní Michael.
Ẹ jẹ́ kí n bá yín wá owó mú epo kẹ ẹ fọ́ ẹ̀ mọ́tò yìí.
Ẹ̀dọ́ ẹ̀mí.
Kẹ wá máa lọ. Ẹ má bọ̀dà. Ẹ kì í fún yín lówó epo.
Owó epo.
Wọlé wọlé.
A wọlé gbàdúrà.
Ẹ já lọ. Ẹ bá ẹ já lọ.